Koiki Media bring the world closer to your doorstep. A ti wà ní Eruku. Koiki Media bring the world closer to your doorstep. A ti wà ní Eruku níbi ṣọ́ọ̀ṣì tí wọ́n ti kidnap lọ́jọ́ òní. Koiki Media.
Olóyè Sunday Igbòho bá wọn dúró ní Kogi nìkan o, bàbá tún ṣe àbẹ̀wò sílẹ̀ Yorùbá mìíràn. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ gbogbo bó ṣe ń lọ. Tó akínyìn onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV níjọ́, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Ṣẹ́ẹ̀rí tẹ́ ẹ bá fẹ́ mọ olórí tí ọ̀rọ̀ ará ìlú mú lọ́kàn, orí iṣẹ́ ló máa wà, á wà lórí bí ètò ààbò ìlú bó ṣe máa dúró. Ara wọn náà lolóyè Sunday Igboho yìí. Bóyá lẹ mọ̀ pé Májàsọ́lá tó ṣèlérí pé òun fẹ́ yí gbogbo ilẹ̀ Yorùbá ká torí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, Sunday Igboho máa mú ní síésíé. Kódà olóyè Sunday Igboho wọ́n tún ti gbé àwọn ìgbésẹ̀ mìíràn lẹ́yìn títí Kogi. Ṣé ẹ mọ̀ pé lẹ́yìn títí Kogi, bàbá tún gbéra, wọ́n tún gba ìlú Kwara lọ. Bẹ́ẹ̀ ni Eruku ni bàbá lọ, Eruku ni olóyè Sunday Igboho lọ báyìí. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sọ gbà kan pé Sunday Igboho ń bẹ̀rù ni, ó ń lọ sí ibi tí wọ́n pa àwọn agbésùnmọ̀mí ò lọ, wọn sí bẹ̀ mọ́, kò ṣe tó bá dá lójú kó ṣe máa bọ̀ nílẹ̀ Kwara. Mo láyọ̀ láti sọ fún yín wípé ọmọ Adéyẹmọ ti tẹ̀lẹ̀ sílẹ̀ Kwara o. Kódà ó ti ń bẹ àwọn ìlú tó ń bẹ nínú Kwara, ó ti ń bẹ̀ wọ́n wò lẹ́yọ kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí wọ̀nyí náà ni. Bẹ́ẹ̀ ni lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí yìí ni. Ǹjẹ́ ẹ mọ̀ pé Sunday Igboho wọ́n ti lọ sí Ìsànlú náà, wọ́n tún ti lọ sí Eruku, ìyẹn ní agbègbè ìlú Kwara. Wọ́n bẹ gbogbo bẹ́ẹ̀ wò láti mọ ìdí àti ìṣòro tí àwọn ará ìlú yẹn ń dojúkọ àti ìdí tí àwọn agbésùnmọ̀mí ṣe ń ráyè wọ̀lú Kwara bó ṣe wù wọ́n. Mo dẹ̀ believe pé lẹ́yìn tí bàbá ti wá sílẹ̀ Kwara yìí, gbogbo àwọn agbésùnmọ̀mí yẹn máa tọwọ́ ọmọ wọn báṣọ ni, nítorí pé tó bá ti gbọ́ pé orúkọ olóyè Sunday Igboho ni lásán, jìnnìjìnnì máa mú wọn ni, jìnnìjìnnì máa mú wọn. Náà ẹ wò ó fídíò ẹ̀ náà rèé, ẹ wo ibi tí bàbá tó ti wá sílùú Kwara tó lóye Sunday Igboho. Ẹ wo èrò tí wọ́n wá láti wá wẹ́kọ̀mù Sunday Igboho. A ti sọ pé ẹni tí Ọlọ́run bá gbà fún, ẹ gbà fún, ẹ gbà fún, kò kàn ṣe pé kẹ́ ẹ kágbádá white bolẹ̀. Náà ǹjẹ́ ẹ mọ̀ pé yàtọ̀ sí yẹn, nígbà tí bàbá bẹ ìlú Eruku wò, ìyẹn nílùú Kwara, bàbá kọ́kọ́ lọ bẹ gbogbo àwọn ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ sí, tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ti ṣọṣẹ́. Olóyè Sunday Igboho bẹ gbogbo ibẹ̀ wò ládẹ̀ ti pàrọwà fún àwọn ìdílé tí ìṣẹ̀lẹ̀ tún ṣẹlẹ̀ sí, ìyẹn àwọn ìdílé tó yẹ pé wọ́n ti sọ́fà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Ìyẹn nìkan kọ́, olóyè Sunday Igboho tún fi ń dá wọn lójú pé àlàáfíà máa padà sí ìlú Eruku. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ̀ pé nílùú Eruku yìí, hey, àwọn agbésùmọ̀mí ṣọṣẹ́ gidigidigidi gan níbẹ̀, débi pé àwọn ará ìlú ń kó ẹrù wọn, wọ́n ń sá kúrò ní ìlú Eruku. Ṣùgbọ́n nísìnyí mo láyọ̀ láti sọ fún yín pé olóyè Sunday Igboho ti jẹ́ kó yé wa o, ó tún ti jẹ́ kó yé àwọn ará ìlú Eruku pé àlàáfíà àti ìdẹ̀ra yóò padà sí inú ìlú náà. Wọ́n láwọn máa rí i pé àwọn lé gbogbo agbésùmọ̀mí tí wọ́n da ìlú yẹn láàmú, àwọn agbésùmọ̀mí tí wọ́n ò jẹ́ kí ìlú náà sinmi. Òun ló ṣe ń yà mí lẹ́nu, ló ṣe ń ká mi, ló ń dùn mí fún àwọn tó ń fi olóyè Sunday Igboho ṣe yẹ̀yẹ́ wípé ẹ ó ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú, Kò ṣe títí orí Yorùbá, kò ṣe gbá kan. Ẹ wo, ẹ mariwo lẹ́sìn rí, egungun sì ń bọ̀. Ṣèbí tí Kogi lẹ rí tẹ̀ ń sọ náà, títí eruku leléyìí, bẹ́ẹ̀ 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 lọ. Olóyè Sunday Igboho dúró ń bẹ̀ o. Bàbá sì ń tẹ̀síwájú láti rí i pé àwọn ṣiṣẹ́ ribiribi, iṣẹ́ takuntakun nílẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé pé àìpẹ́ aláìpẹ́ lolóyè Sunday Igboho tún lọ sí ọ̀dọ̀ àwọn aláìpé, ìyẹn àwọn tó jẹ́ pé àkàndá ènìyàn, tí olóyè Sunday Igboho tún ta wọ́n ní ọrẹ, tó tún fún wọn lẹ́bùn, tó fún wọn ní nǹkan, wípé kán má rora wọn pin, èèyàn ni àwọn náà. Kẹ́ ẹ lè mọ̀ wípé ọmọ Adéyẹmọ tó tán ni. Eléyìí ò kì í ṣe pé bóyá wọ́n sọ pé Sunday Igboho ó tó tán láti ṣe ni. Fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ kọ́tọ̀kọ́tọ̀ wípé ẹ Sunday Igboho ò lè ṣe kankan, ó ti kúrò nílẹ̀ Yorùbá, irọ́ ni o. Bàbá jẹ́ kó yé wa wípé òun sì wà fún wa nílẹ̀ Yorùbá. Ẹ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bàbá ní, "My fight still remain, it's just that I have a change of plan," tó túmọ̀ sí pé ìjà wọn sì wà ń bẹ̀, ṣùgbọ́n àwọn yí ìpinnu padà ni. Ẹ ní kí ni ìpinnu tí olóyè Sunday Igboho yí padà? Bàbá lu ọpọlọ ni, strategy ni bàbá lò. Tẹ́lẹ̀ là ń pariwo bàbá ń bá àwọn olóṣèlú jà. Nísìnyí bàbá ti bá àwọn ìjọba rẹ̀ láti fi lè fún wọn ní go ahead láti kojú agbésùmọ̀mí in a proper and legal way, tí kò ní jẹ́ pé ní ọ̀nà jàgídíjàgan, tí ò ní jẹ́ pé lọ́nà jàgídíjàgan. Gbogbo àwọn nǹkan tó lóye Sunday Igboho ṣe nìyẹn. Nígbà tó jẹ́ pé ìjọba ti fún wọn ní approval, tó ṣe ń bẹ gbogbo àwọn ìlú yẹn wò lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ pátápátá ni ìjọba fún wọn ní approval. Kò sí pé ẹ wanted ni. Gbogbo ẹ̀, bàbá lu ọpọlọ ni. Wọ́n wá dojú ìjà yẹn kọ àwọn agbésùmọ̀mí lójijì. Ṣé mọ̀ pé nọ́mà náà, olóyè Sunday Igboho wọ́n dúró pé àwọn ò ní fi ìjà àwọn agbésùmọ̀mí yìí sílẹ̀, àwọn máa lé àwọn agbésùmọ̀mí kúrò lórílẹ̀ wa. Bàbá sì dúró lórí ọ̀rọ̀ ẹ o. Bẹ́ẹ̀ ni Sunday Igboho dúró lórí ọ̀rọ̀ rẹ̀, kò yẹ ẹsẹ̀ rárá rárá. Torí ẹ̀ ló ṣe é dùn mí fún Sowore. Nígbà tí Sowore ń pariwo Sunday Igboho ṣe gbá, Sunday Igboho ṣàwò, ẹ bá mi bí Sowore láti ìgbà títí di ìsìn, ìrànlọ́wọ́ wo ni Sowore ṣe fún ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá? Ìrànlọ́wọ́ wo ni Sowore ṣe lẹ́yìn kó pariwo, kó dalẹ̀ rú? Ó dáa, èwo ni ó rí ṣe nínú ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí? Kí ló rí ṣe? Orúkọ olóyè Sunday Igboho lásán nílùú ó tó kí àwọn agbésùmọ̀mí na pápá bora kó sá lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ kó dárúkọ Sowore nílùú níbo, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ìdí tẹ́ fi tá a fi gbọ́, tá a fi mọ̀ pé olóyè Sunday Igboho ẹni tọ́lọ́run fi hàn ni, ó yàtọ̀ sí àyàbàrà. Ẹ wo ẹ̀yin èèyàn mi, àníri jù báyìí lọ jàre. Bẹ́ẹ̀ ni, ìwọ tó bá sì fi olóyè Sunday Igboho ṣe yẹ̀yẹ́, jòkó síbẹ̀, má ṣe ránu kọjọ́ lọ tán, torí ó dìgbà tó o bá tó rí i pé ọmọ Adéyẹmọ ń ṣiṣẹ́ kó o tó gbàgbọ́. Ẹ wo, ẹ bá wa like, ẹ ìyá mi, ẹ bá mi share, ẹ subscribe, ẹ gbọ́n wọn lè jọ, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàmọ̀ ẹ̀ lọ́tún ló sì pé Oòduà Nation nìkan ní ọ̀nà àbáyọ láfi kí wípé God bless Oòduà Nation. Ó dàbọ̀.